Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yọ ẹ̀yin ìyá mi, bàbá mi nílé lóko lọ́nà lẹ́yìn òdì pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán o. Etí tẹ́ ẹ máa fi ń gbọ́ wa máa nídìí. Bákan náà, ojú tẹ́ ẹ fi rí wa náà kò ní fọ́ láṣẹ̀dá, ẹ ò mà ní ràn gbé sọnù bí ó ṣe bẹ̀ mọ́. Gbogbo ọmọ Yorùbá, òwe Yorùbá kan tó sọ pé tígi bá rí lugi, mo ṣe bí tòkè ẹ̀ lákọ́ yọ. Bẹ́ẹ̀ ni tòkè ẹ̀ lákọ́ yọ. Ṣùgbọ́n ohun tí mo ní kí gbé yín débẹ̀ sí, ṣẹ̀rí gbà mí tí n bá ń wo ọ̀rọ̀ olóyè Adéyẹmọ Ìgbòho ṣá, lójú mi ànábì kan ni. Bẹ́ẹ̀ ni ànábì kan ni. Jésù wá ó lọ, àmọ́ Muhammadu wá ó lọ. Ṣé wá rí olóyè Sunday Ìgbòho ṣá, ó dàbí ànábì fún gbogbo ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ ni ànábì Yorùbá ni, nítorí pé òun ni Ọlọ́run rán wá láti wá gba orílẹ̀-èdè Yorùbá là. Olóyè Sunday Ìgbòho ṣá ni. Torí ìgbà míì tí bá wo ìgbé ayé àwọn àti bàbá wa Awólọ́wọ̀, mo fẹ́ lè sọ pé lẹ́yìn Awólọ́wọ̀ ti lọ, kò tún sẹ́ni tó tún dàbí Awólọ́wọ̀ mọ́. Ṣùgbọ́n bàbá wa olóyè Sunday Ìgbòho ṣá, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n dà bẹ́ẹ̀. Bó ṣe wà yẹn, kí ni wọn ò fi bá ọmọ Adéyẹmọ sọ̀rọ̀ tán? Kí ni wọn ò fi rọ̀ ọ́ pé kó tiẹ̀ lè gbàgbé Yorùbá Nation? Ó mọ̀ pé tó bá jẹ́ pé ẹlòmíì ni, ọ̀rọ̀ owó mà la pè é, yóò ti juwọ́lẹ̀ tipẹ́tipẹ́. Á ti rò pé wò ó jẹ́ kóun kúkú gbọ́ owó yìí jáde, ṣèbí nǹkan tóun náà ṣe náà kò ṣe pé bóyá wọ́n máa fóun lówó díẹ̀. Ṣùgbọ́n ọmọ Adéyẹmọ ò rò bẹ́ẹ̀, olóyè Ìgbòho ṣá ò bẹ́ẹ̀, ó dúró tán, pàápàá tí ọ̀rọ̀ Yorùbá ó dúró tán. Ó jẹ́ kó yé wọn wípé sẹ́ẹ̀ kò sí iye tẹ́ ẹ lè gbé wá, débi débi pé wọ́n tún gbé $500,000 wípé kí bàbá tiẹ̀ lè ṣe kíni, kó tiẹ̀ lè sẹ́ tàbí kó stop Yorùbá movement, kó stop Yorùbá Nation movement. But still yet, bàbá yarí o. Ṣùgbọ́n mo like bọ́mọ Adéyẹmọ ṣe fún wọn ní èsì, ó fún wọn back to back. Torí nígbà tí wọ́n kọ́kọ́ àgbẹ̀yẹ ìgbà tó gbé $500,000 wá sí bàbá wípé sẹ́ẹ̀ bóyá kó tiẹ̀ ṣe kíni, kó lè deny Yorùbá Nation, kó lè stop Yorùbá Nation. Ṣùgbọ́n ọmọ Adéyẹmọ fárígá, ṣẹ́rí, ó fárígá, ó yarí mọ́ wọn lọ́wọ́, ó jẹ́ pé wọ́n pé wá àrífín lẹ́gbẹ̀ẹ́, ṣe iye owó ló jẹ́ òun ni àbí ìrìtẹ̀rí òun? Wọ́n sọ fún pé àwọ̀ ìyá wà lára òun tó fi jẹ́ pé ẹ̀ ń gbowó wá sọ́dọ̀ òun, àbí kò ní iye tó ti bẹ́nu àkáǹtì òun tí bàbá táwọn ìjọba ti freeze tí wọ́n dẹ̀ ti múlẹ̀, tóun dẹ̀ sì tún survive. For you to know that my problem is not money. My problem is that mi ò lè lajú mi lẹ̀ kẹ́ ẹ máa pa àwọn ènìyàn mi, all in the name of what? Mi ò lè ní kẹ́ máa kí máa wò yín ràn, kẹ́ ẹ dẹ̀ máa ṣùwà òṣì ìwọ orí burúkú yín, kẹ́ ẹ má rò bóyá kò sẹ́ni tó máa mú yín. Ṣé wá gbọ́? Èmi ń sọ fún yín, ẹ ṣe kí ni, ẹ jáwọ́, ẹ gbẹ́wọ́ orí burúkú yín lọ, nítorí pé èmi ò fẹ́ ọmọ Adéyẹmọ action man. Kódà ṣe rí ìgbà tí ìṣẹ̀lẹ̀ ti Benin Republic tó yẹ pé wọ́n mú bàbá tó fi owó bẹ bàbá, tó fi owó bẹ bàbá gbà yẹn. Kódà wọ́n pe bàbá, wọ́n pe àwọn àgbààgbà Fúlàní kọ̀ọ̀kan, wọ́n wá ń bá bàbá towótowó láti máa fi bẹ̀. Ṣùgbọ́n nígbà tí ọmọ Adéyẹmọ yarí tán, ó change ẹ̀ fún wọn gidigidi. Kódà arábìnrin tó jẹ́ wípé ọmọ Bẹ̀nẹ̀ tó ṣojú ẹ̀ gan pé òun ló settle matter, tó ń settle ìjà lásán, ẹnu ìyá ni pé irú èèyàn wo rèé? Wọ́n gbówó fún ó kọ́ ọ, ó yarí mọ́ láwọ́ pé ẹ wá, èmi ò fẹ́ owó yìí, ẹ fi mí síbi tí mo wà padà, ẹ dá mi padà. Tó bá jẹ́ pé yẹn ni ṣo fẹ́ gbọ́, ọ̀gbẹ́ni, sọ fún ẹni tó gbówó wá pé tí ò bá ti jẹ́ kí àwọn ènìyàn ẹ dẹ́yìn lẹ́yìn àti máa pa àwọn ènìyàn mi. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Àwọn nǹkan tó ń pè ní àwọn tó ń pè ní alágbára èèyàn nìyẹn, kó ṣe àwọn alátẹnujẹ ènìyàn tó dẹ̀ jẹ́ pé bó ṣe wà ayọ̀dẹ̀bọ̀ pé ìgbà tó máa mú bàbá, wọ́n ti blackmail ẹ̀, wọ́n ti ṣe oríṣiríṣi. Ọ̀tọ̀lọ́pẹ̀ ní tí agbésùmọ̀mí ni, ọ̀tọ̀lọ́pẹ̀ ní terror ni, ọ̀tọ̀lọ́pẹ̀ ní bókobòko ni, ọ̀tọ̀lọ́pẹ̀ ní pé adàlúrú ni. Ṣùgbọ́n ìgbà tọmọbìnrin yẹn wá fọgbọ́n orí wò ó pé eléyìí ò ń ṣàdàrú, eléyìí ń dìde fún ẹ̀tọ́ ọmọ èèyàn rẹ̀ ni. Ó wá pé yes, ó dàpọ̀ òun ti rí agbára kan nínú ẹ̀, òun rí morale kan nínú ẹ̀, òun rí spirit tó jẹ́ pé kò ṣeé control nínú ẹ̀. Tó bá bá báyìí lọ, wá gbọ́ orílẹ̀-èdè Yorùbá là. Àti bẹ́ẹ̀ làwọn ẹgbẹ́ ti mọ̀ pé yes, ọmọ Adéyẹmọ ó ṣeré.
Àjànàkú kọjá mórí kọfí bàbá, ikú kan ní pa fún wa. Yorùbá Nation ó máa bọ́ sí ìmúṣẹ. Yorùbá Nation la fẹ́, no retreat, no surrender. Gbogbo àwọn Yorùbá, ẹ wo ẹja ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹja gbọ̀n tí àwọn ènìyàn sọ. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation ló lè ṣe. Ọlọ́run ọba yóò gba Yorùbá Nation fún wa ní ìrọ̀rùn. Bẹ́ẹ̀ ni, kò ní bàjẹ́. Olóyè Sunday Igboho Òòṣà, ọmọ Adéyẹmọ, bẹ́ẹ̀ ni, ẹ ò ní kú o, ikú kò ní í pa. Bákan náà, bàbá akínyìn o, ṣùgbọ́n ẹ má jẹ́ n gbàgbé bá ààrẹ Gani Adams. Kí ló dé pẹ̀lú gbogbo eléyìí tí wọ́n ṣe ńlẹ̀ Yorùbá? Àìtí gbọ́ yìí kẹ́ lọ action, àìtí gbọ́ yìí kẹ́ dìde gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Kí ló ṣẹlẹ̀? Ìkọ́ ti jẹ́ kọ́ èmi ò ní à Gani Adams kò ṣẹ̀bi ẹ, bóyá kì í ṣe ọmọ Yorùbá, ṣùgbọ́n láṣẹ Ọlọ́run, Ọlọ́run á gba orílẹ̀-èdè Yorùbá là. Ìkọ́ tún jẹ́ kó yé wa, àṣẹ rí ìfẹ́ tí gbogbo ọmọ Yorùbá ní sí Olóyè Sunday Igboho. Kò ń ṣe ìfẹ́ lásán, kò kàn ṣe ìfẹ́ pé bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ìfẹ́ pé yes, èèyàn tó láàánú ènìyàn padà ni. Bàbá wa Olóyè Sunday Igboho ṣá, Ọlọ́run á tún máa kún yín lọ́wọ́ o. Bẹ́ẹ̀ ni, kúkíkú kò ní pa yín o. Gbogbo ọmọ Yorùbá nílé lóko lọ́nà lẹ́yìn odi, ẹ wò ó, gbogbo ẹ̀yin tẹ́ ń ti òmìnira ilẹ̀ Yorùbá yìí lẹ́yìn, gbogbo wa pátá la ṣe àṣeyọrí. Yorùbá Nation ló lè ṣe, no retreat, no surrender. Bẹ́ẹ̀ nìkan jẹ́ pé ah, ó tọ́ gidi ni, nítorí kò sí irú ẹ̀dá tó lè ṣerú ẹ̀. Àǹjọ̀nú lówó lọ́tọ̀, bó ṣe kọ́kọ́ rí owó lásán, ó jẹ́ kóhun ẹ̀ ti change. Bẹ́ẹ̀ ni, ó jẹ́ kí ohun ẹ̀ kó ti change, á ti máa rò pé wẹ́ wẹ́ actually bẹ́ẹ̀ ọmọdé ẹ̀ mọ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ wo, Yorùbá Nation ló lè ṣe, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bàbá, a gbàdúrà fún bàbá wa Olóyè Sunday Igboho ṣá, gbogbo àdúrà náà tí a ti ṣe yóò ṣe tẹ́wọ́gbà níwájú Elédùà. Àṣẹ ọ̀run ó sì gun, ẹ̀mí gígùn àti àlàáfíà lọ́lọ́run yóò fi jogún fún yín. Bẹ́ẹ̀ ni o, torí ẹ̀ ń gbìyànjú gan, a dẹ̀ ń ríṣẹ́ yín takuntakun. Bẹ́ẹ̀ ni, God bless Yorùbá Nation. Yorùbá Nation is the only solution. Up Yorùbá Nation. Bẹ́ẹ̀ ni, mega rally wa, no going back, no retreat, no surrender. Yorùbá Nation ló lè ṣe é. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá mi ṣe kí ni, ẹ bá ń bó ẹ bó kó lọ fà, ẹ like, ẹ share o, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kó yá àwọn èèyàn nílé lóko pé Yorùbá ti ṣetán láti gba òmìnira. Ṣé ẹ rí, ṣé ẹ ti rí ọ̀rọ̀ Nàìjíríà ó ti wá fẹ́ sú everybody báyìí pẹ̀lú ìjọba rádaràda, ìjọba tó jẹ́ pé owó versus bribery àti bribe senators ló ń darí ẹ̀. Gbogbo ọmọ Yorùbá, Yorùbá Nation nìkan lè ọ̀nà àbáyọ. La ṣe pariwo pé a ó máa bẹ ọ̀bẹ ẹni bẹ́ẹ̀ ṣàtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀ lọ. Gbogbo ẹni tó bá láòní dé, òun láòní dé bá. God bless Yorùbá Nation. Ọlọ́run abùkùnrin lè dé mi. Ó dàbọ̀.